Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Àyàdé. Ìpè bèbí, má gbàgbé Fatima. Ọmọ mi Fatima wá. Askari mi Fatima. Iye, iye. Aṣíwájú jẹ́ lọ́wọ́ rẹ̀ lókè ara máa mi. Mo fẹ́ ṣe gbé mọ́ jẹ́ lọ́wọ́ rẹ̀ lókè ara máa mi. Iye. Irú askari tó èyí tó mi kọ́ wàláì ó wà kíláàsì ìgbà. Wọ́n ṣe ti yàrá yọ̀ pẹ́ fújì. Ìyẹn pọ́ oríṣiríṣi ọ̀rọ̀. Wípé àsìkárí tó ọmọ ọ́fíìsì máa mú mi. Má gbàgbé ọmọ mi. Wákàsíkàrí, wákàsíkàrí. Ọ̀gá yà mọ̀ pé. Ọ̀gá yà mọ̀ pé. Ọ̀gá yà mọ̀ pé. Ọ̀gá yà mọ̀. Ọ̀gá yà mọ̀ pé. Lára lórí kí ẹ̀ ọ̀gá yà mọ̀ pé. Bí òun pé, bí òun pé. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ó yẹ kó yé yín. Ẹ fìlù sí bí pé mi láà. Bí òun pé. Ijó bí pé ẹ̀yin náà. Bí òun bí òun pé. Bí òun pé. Ìyábọ̀dé Àmúsà ọ̀dàrẹ́ ọkọ̀ Ìyábọ̀dé. Ọkọ̀ Ìyábọ̀dé. Àgbọ̀lá ọkọ̀ Ìyábọ̀dé. Ọkọ̀ Ìyábọ̀dé. Ó ti dá tó tẹ̀lé. Àgbọ̀lá ní ṣúgà pé. Ìyábọ̀dé máa ṣe bọ́tàlẹ̀ ẹ̀kọ́. Gàrí olóyọ̀. Ó ti dá tó tẹ̀lé. Àgbọ̀lá ní ṣúgà pé. Alábọ̀yọ̀ máa bẹ níbo lẹ̀ lọ. Sẹ́ni tó lè nà mí láyé. Wáyé Jagaban Borgu. Máa wọlé máa mo ṣòwò àyè mi. Jagaban Borgu yóò ṣòwò. Yóò lọ pa ẹgẹ́ lọ ṣe. Wọ́n lè bá wa mọ́ àwọn àti ìṣẹ́kọ̀ọ́ náà. Èèyàn tó tún mẹ́. Èèyàn tún máa bá padà ẹ̀rọ gbogbo ìwọ̀n. Èèyàn àgọ́ ọlọ́run káyè ọkọ̀ bí ẹ. Èèyàn ta mẹ́rin. Olú ọmọ ló ń kí ẹ àyìnlé wa. Gbogbo China embassy, àwọn tí China wọ́n kí ẹ. Èèyàn ti bá mi pọ̀ sí yóò ṣeun. Ìyẹn tó lúwa bá mi ọ̀lọ́nà. Gbogbo China embassy pátápátá. Ilé lọ́wọ́ àjíyá ilé. Abíọ́lá, Abíọ́lá, Abíọ́lá. Adúnní, Múdàlátọ̀, ọ̀nà. Adúnní, Múdàlátọ̀, ọwọ́ ẹlòkè, ọwọ́ ẹlòkè, ìjẹ́ lẹ́yìn, bèbè. Gbogbo ẹni mo kí ìyá ìlú jẹun. Gbogbo China embassy pátápátá kò ní bàjẹ́. Olú ọmọ ló kí Àyìndé o. Àwọn làṣkáì mi tó wọ̀ jẹun ṣeun. Wọn mọ bá ti wọ́n tà yóò tó wọ́n bá ti wọ́n ṣe. You China embassy. Ibi tó wọ́n mú. Sọjí.
Thank
You so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.